Share, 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 share. Ọ̀rọ̀ abiyamọ náà ni gbogbo wa ń ṣe o. Ilé máa dánwò, ìwà ìkà kò pẹ́ mi o, rárá kò dá.
Rere apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ọmọ ẹni tí ó tẹ̀ ń pẹ́.
Ó gbére onílẹ̀ Àwórì bàbá mi kí ẹ má olùbẹ o. Àmì sọ̀rọ̀ ọmọlá o. Ọlọ́run gbà fún wa o, kọ́lọ́run ṣàánú wa o. Ká má rogun àkówá bá àdáwá bá o. Ayé ò ní dẹ páńpẹ́ sílẹ̀ fún wa o. Gbére o bàbá mi.
Ọ̀rẹ́ apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ọmọ ẹni tí ó tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá. Àríjẹ ní màdàrú ẹjẹ́ lọ jáwọ́, ìkà ò dá nǹkan.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá.
Àkówá bá àdábá ò ní jẹ́ tiwa, ayé ò ní fi páńpẹ́ ayé ò ní mú wa lẹ́sẹ̀. Ìwà ìkà kò pé ara mi, ẹ má dánwò.
Ìwà ìkà kò pẹ́ ara mi,
Rárá kò dáa. Onílé mi ò ní gbà fún ọ̀gbàrá òjò kò lóhùn onílé wó, onílé mi ò ní gbà fún.
Òyìnbó pọ́npọ́npọ́n.
Wọ́n fi ṣe mọ́tò. Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣọkọ̀ òfurufú.
Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣe kẹ̀kẹ́ o. Lọ́jọ́ wo la mí abá?
Ẹ̀yin èèyàn mi lọ́wọ́ rìkíṣí pẹ̀lú ọ̀tẹ̀. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ìwà ìkà pẹ̀lú ọ̀tẹ̀. Ìyẹn ò dára rárá. Orí apẹ́, ìkà apẹ́, ẹni tí ọ̀tẹ̀ ń pẹ́.
Ilẹ̀ ní Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá.
Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀. Ẹní kàn ló mọ̀, ẹní mọ̀ ló kàn, ohun burúkú ò ní kàn wá o. Share, share, share. Invite your friends, please. Let us reason together.
Thank you. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá ṣe fẹ́ kó rí fọ́mọ làkejì wa. Bàbá yẹn fẹ́ kó rí fún wa ní kájà máa gbàdúrà kó rí fọ́mọ làkejì wa. Ọ̀tá fàsókè yìí dó borí bọ́ba ayé ò rí ẹ̀tọ̀ ń wò ẹ́. Bí wọ́n ló bá nìgbà tèmi lò lọ́nà tó dáa o. Alágbára, ẹ máa rọra, ilẹ̀ ń yọ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ ni o. Ayé ò ní bínú wa o, wọ́n bínú kán wọ́n da kán sómi o, wọ́n bínú yọ̀ wọ́n dayọ̀ sí èpẹ́ o. Àdúrà ló lè yọ ọmọkùnrin kúrò nínú páńpẹ́ tó wà yìí o. Ọlọ́run jẹ́ fi wá sínú páńpẹ́ ayé o. You are all free to abuse me, to call me all sorts of names that you like. Kò sẹ́ni kan tó wà nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Gbogbo wa kàn ń ṣètara ọmọ ni. Ṣùgbọ́n ìwọ̀ntún ìwọ̀nsì ní nǹkan. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ká má bàa jẹ̀bi níbi tá a ti ń tara. Tí a bá ṣọ́ra, if we are not careful, we can be guilty of being overprotective. God bless you, Lady Evangelist Gladys John. It's good to have compassion, but we have to apply wisdom. When a situation comes up, we have to apply wisdom and be in spirit. Because we all know that this man is not learned. Kò mọ̀wé. Kí gbogbo wa ká máa ṣọ́ra o. Ó ṣẹ̀ sápá lẹ́nìí ló lè ṣẹ̀ sí tán lọ́la o.
Gbogbo bá ti ń ṣe, àwọn tó ń fẹ́ wá dùn mọ́ wọn. Àwa ò bínú ẹnìkan.
Bóyá ènìyàn ń bínú mi, èmi ò mọ̀ o. You are free to call me names, you are free to abuse me, you are free to say whatever you like, but I will talk as the Spirit leads me.
Ọjà òyìnbó.
I will express myself as the Spirit leads me, not as people as talking. Ta ni ń pè mí? Don't call me this time around. Oh, lo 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 lo. Ẹ má bínú, ẹ má bínú. Mi dẹ̀ tí ìgbà aago ń sìn yín o. Àsìkò aago kọ́ leléyìí o. Àsìkò aago kọ́ leléyìí o. Àsìkò aago kọ́ leléyìí. Mo wà lórí program o. Àsìkò aago pípè kọ́ leléyìí o. Àsìkò títò láti pè wọlé o. Ẹ ṣé, ẹ pè mí nígbà tí a bá kọrin tán.
Ọjà òyìnbó.
Ẹ kò mọ̀ pé nìkan wá o. Ah, this is not nice. Advert ṣe wá máa gorí ẹ̀, kò possible na nǹkan tí mo download.
Bọ́kọ̀ọ̀kan òré jìrì.
Ẹgbẹgbẹ, please share and invite your friend. Let us rub minds together. Let us rub minds together on this particular situation.
Bọ́kọ̀ọ̀kan òré jìrì.
I have videos. I've seen the so-called video.
Bí a bá ṣẹ̀yìn.
I have it.
Ẹyẹ foríjì wá o.
And I've listened to many people that talked. Ó lóyún ọmọ ọmọ, ẹ má jẹ́ owó ọbẹ̀, ó tún fa báàgì dání. Nǹkan tó wà nílẹ̀ yìí is a serious case. Eh? It's a very serious case. It's a very damn too serious case. When I'm saying that it's a serious case, that Ọlọ́run ọba Elédùmarè nínú àánú ẹ̀ nìkan ló lè ṣe àtúnṣe ohun tó ti bàjẹ́. Kò sí nǹkan tó bàjẹ́ tọ́lọ́run ọba ò lè túnṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ìbínú ọ̀mọ̀polówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Gbogbo wa lábí amọ́, gbogbo wa nìṣòwò ògún nítòótọ́. Tẹ́já bá sọ lódò, àmọ́ bó ṣe tó. Let us all be careful in our judgment, in our reasoning, ká má bàa ṣẹ̀. Bíbélì ní ká yára láti gbọ́, ká lọ́ra láti fèsì.
Tara mi ni mo rò débẹ̀ o. I know many people will abuse me, many people will call me names.
Máa ṣe ń ṣó ẹ̀yin abínú ẹni.
But I'm for nobody, I'm just for Christ. Ẹ káalẹ́ jàre màámi, ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀.
Máa ṣe ń ṣó ẹ̀yin amọ̀.
Ẹ ṣé gan, ẹ má bínú torí mo ní nǹkan tí mo fẹ́ mo mọ̀ pé 7, 9 o'clock la máa ń ṣe program wa tẹ́lẹ̀, but mo ní one or two things tí mo fẹ́ ṣe later. Ẹ má bínú pé mo change the time mọ́ yín lọ́wọ́, my wonderful admin.
Rere ló pé o.
Mi tiẹ̀ tún rántí sọ fún yín, that is how lovely you are. Ẹ ṣé mà. Princess Fọlákẹ́ Ọlágoróyè, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ bàbá mi Prince Jimmy Okunadé kìtìgbé bàbá mi, Ladies Evangelist Gladys John, God bless you, praise the Lord, I appreciate you. O'Neil àwọn tí Nollywood nìyẹn, ẹ káàbọ̀, gbogbo yín ẹ máa bọ̀ sórí ètò and we are all going to reason together. Nílé Àwórì gbére bàbá mi. We are all going to reason together. This is a very, very delicate issue. It's a very, very delicate one, and I know I'm going to step on many toes in my way of reasoning. I'm not judging anybody and I'm not siding anybody. But we just need to be extra careful in our dealings. You may think that your friend is telling you the truth. You can stand up for your friend. How are you sure that your friend is telling you the truth? Are you sure you are not backing lies? Are you sure you are not promoting on how to degrade somebody? How to destroy a life? How to destroy lives? How to manipulate situation? Please. I know you've heard a lot from a lot of people, people that are more wiser than me. I know you've heard a lot from people that are more wiser than me, people that believe that they know the truth. Are we sure that we know the truth? Bíbélì sọ pé ká wádìí ohun gbogbo dájú, ká di èyí tó ń ṣe òtítọ́ mú. How can we grab the real truth and the reality of this matter? How can we? Because I have the video with me. Mami Ẹdúnjọbí, ẹ káalẹ́ mà. I sight you from another device. Ẹ káalẹ́, mami. God bless you, ma. I've seen the video. I study it in a human form and normal jẹ́ kí n wò ó. Then I studied it again in the realm. I asked questions. That is where I said I'm going to step on many toes, and many people will abuse me. If you abuse me, fine. If you curse me, fine. But èpè tẹ́ bá lè forí yín gbé lọlé ní kẹ́ ẹ type. Èpè tẹ́ bá lè pín pẹ̀lú ẹbí yín ní kẹ́ ẹ kọ sórí kinní mi. You can argue, but don't curse. You can argue with me. You can say whatever you like, but I'm begging you in the name of Jehovah Almighty, don't curse. Don't think that you want to curse me. I tell you, o ò ní bàtì, ó máa tẹ̀lé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ọjà òyìnbó.
Tó bá wá síbi tó wá ṣépè àbí tó lọ sórí program ẹ, tó lọ ṣe program tó ṣépè nítorí nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí, tó dárúkọ mi tó ṣépè, wàá pín ní tilétilé ẹ o. I'm begging you. If you want to argue with me, argue. Whatever. If you want to air, air out, but don't curse. Don't curse me or curse my children or curse anything that concerns me. You are free to write your comments. I'm begging you. I'm begging all of you because enough is enough. You go to people's page, you curse, you do everything there. My page is for blessing.
It's not for cursing.
Ìgbà tá a bá fi fọ́lúwa fún kò sẹ́ni tó
If you come here to curse, I promise you in the name of Jehovah, àrá tó dàpọ̀ mọ́ iná, ó máa dálé ẹ lórí ni, ó máa pín káàkiri inú ilé, inú ẹbí ẹni tí àwọn ọmọ ẹ tí kò mọ tó bá tún ṣiṣẹ́ kù, á lọ sí ìran ẹ tó tún máa tẹ̀lé wọn lẹ́yìn. I'm warning you, I'm sounding a warning here. I'm not here to support anybody. I'm just here to analyze a situation. And I will not point finger at anybody. We are all going to reason together. What really happened here is beyond ordinary. It's beyond ordinary. Ayé ò ní dakàndá sí wa láyé nínú ìgbésí ilé ayé wa. Nígbà tí ire ayọ̀ wa tó bá tẹ̀ wá lọ́wọ́, ayé ò ní gbọ́n dànù, ayé ò ní fẹnu fẹ́ àtùpà wa pa. Àtùpà Bàbá Ìjẹ̀ṣà ó tàn, àṣẹ tọ́nà sí ni, àṣẹ tọ́nà sí ni. Olubi kan dẹ̀ mú, ó dẹ̀ fẹ́ pa. Níbikíbi tí ìjì yẹn tó ti lè wá, ní orúkọ ti bàbá àti ti ọmọ, Ọlọ́run á ṣe ìdájọ́. Àti princess náà tí ọkàn ẹ gbọgbẹ́, ní orúkọ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, Ọlọ́run á bá mi fi lọ́kàn balẹ̀.
Nínú ọdún tá a wà yìí.
Ní ti arábìnrin ọmọ tí a pè ní ọmọ ọdún 14, òun náà lẹ́ ń wò lọ́ọ̀kan yẹn. Gbogbo ohun tó ṣókùnkùn sí ẹ̀dá kedere ní sọ́lọ́run.
Èdùmàrè jẹ́ akọ́lé mọ́lé.
Ní àìpẹ́, ní àìjìnà, òtítọ́ máa fojú ọ̀rọ̀ hàn, nítorí pé àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ rárá, nǹkan sì wà ní ìsàlẹ̀ ní abẹ́ aṣọ. Ṣẹ́rí nǹkan tó wà ní inú ìkòkò, ó kí ju ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù lọ.
Àríbá ti ṣe.
That is why I'm saying you are free to disagree with me, but don't curse. Don't leave a comment that contains curses, because I'm going to go back to every single comment and I will return it back. I don't care who put it there. I don't care and I don't want to know because I've sounded the warning. Please, you are free to air out. You are free to disagree with me. You are free to say anything you want, but don't leave a curse. Don't leave a curse on my page, because what I'm going about to say or what I'm saying is not going down with you. We can't all reason the same way. If you should leave a curse here, either you use a false page or whatever, whatever, fake accounts, I tell you, it will go down to you in spirit.
Orí agbẹ́ nípa èrè pàdé olókun.
Orí àlùkò ní gbére pàdé ọlọ́ṣà. Èdùmàrè bàbá wa gbére tèmi kò mí ò bàbá. Àní tẹ́, àní tí, help me share and invite your friend. This is a thing that we all need to learn from.
Ẹ̀dá mi má má jẹ́ ìtẹ́ o. Orí mi má má jẹ́ ìtẹ́ o.
Thank you, Dimashal.
Orí mi má má jẹ́ ìtẹ́ o. Ẹ̀dá mi má má jẹ́ ìtẹ́ o. Èdùmàrè bàbá tètè.
Wá gbére tèmi kò mí ò bàbá, orí mi máa má jẹ́. Orí wa ò ní jẹ́ ká tẹ́ o. Àní tẹ́, àní tí, àní tẹ́ ní tìkà. Good evening, good evening, good morning, good afternoon. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta níbikíbi yòówù kẹ́ ti máa gbọ́ mi. Lọ́mọdé àti lágbà, lọ́kùnrin àti lóbìnrin, lónílé àti lálejò. Onílé yìí mo kágò o, onílé mo kágò o, onílé mo kágò kí n tó wọlé o, torí pé ewúrẹ́ tí ò kágò ó dẹran àmúso. Àgùntàn tí ò kágò òun náà dẹran hello, òun náà di ẹran àmúlò. Mojúbà bàbá, mojúbà ọmọ, mojúbà Ọlọ́run ẹ̀mí mímọ́, mojúbà àgbààgbà 24 tó yí ìtẹ́ Olúwa ká.
Mojúbà pẹpẹ méje, ilẹ̀ méje àti òkè méje o. Mojúbà ọmọdé, mojúbà àgbà, mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mojúbà oyún inú, mojúbà àṣẹ ẹ̀dí. Òde eré ni mò ń lọ o, kí n má tẹnu gbó bí ọwọ́. Èyí tí mo fẹ́ sọ lálẹ́ yìí kó má wùn mí o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wá sórí afọ́nrán mi, tó bá wá kọ ìkọkúkọ sílẹ̀, àbí tó bá wá ṣe èpè, tígbín bá ṣu, ó máa ń fàyà ẹ̀kọ́ ni o. Tí alábàáhùn bá ṣu, ó máa ń fàyà tiẹ̀ náà kó ni. Ẹgbẹ́lẹ̀ tá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò bá jọ kọ̀ǹkọ̀, a máa ń sọ ọ́ lẹ̀ ní. Kẹ́yìn kankan má wá sórí akíní mi láti wá kọ ìkọkúkọ, láti wá ṣẹ́ èpè o, torí òkúta òkúta bá sọ mọ́pẹ́, òun lọ̀pẹ́ máa ń sọ mọ́ ni padà. Don't come here and leave curses on my page. I'm warning you. Tẹ́ bá wá fi èpè sórí kinní mi, torí ẹ̀yin kan ẹ máa súré wá sí wọ́n máa ẹ máa pera yín wọ, ẹ máa lo fake account. O lo fake account, o lo fake account, gbà bẹ́ẹ̀, wàá jẹ́ tẹbítẹbí, tìrantìran ní èpèkèpè tó bá ń kó kọ síbẹ̀. And I don't want anybody to abuse each other. I don't want anybody to get carried away. We don't have to be carried away because àwọn èèyàn ti wà carried away. Kíní tí ó ti lọ, tó ti fa ọ̀tá sáàárín ọ̀rẹ́ méjì, ó ti fa ọ̀tá, ó ti fa ìdààmú, ó ti fa wàhálà. Ṣùgbọ́n báwo la ṣe máa ṣe, báwo la ṣe máa tó tí àwọn mẹ́ta tó dúró tó ṣe máa dúró ní méjì méjì? Ta ló mọ òtítọ́? Ọlọ́run nìkan lọ́ba rínú lóde, olùmọ̀ràn ọkàn. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ ni wípé àní tẹ́nítìkà láyé, èmi àti yín àní tẹ́nítìkà. Lásìkò tí ògo ayọ̀ wa bá fẹ́ búyọ, ayé ò ní fẹnu fẹ́ pa, ayé ò ní fọwọ́ fẹ́ pa. Ó mà ṣe o, ó dùn mí lọ́pọ̀lọpọ̀ pé àsìkò yìí ni kíní ìṣẹ̀lẹ̀ sí ọmọkùnrin yìí, nítorí wípé a ṣe tan ìmọ́lẹ̀ kan fún ni, a ṣe tan ìmọ́lẹ̀ tó yẹ kí ìmọ́lẹ̀ yẹn kó gbé jáde ní rẹpẹtẹ. Ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́ wípé tí iná kan bá ń jó làwùlàwùlàwùlàwùlàwùlàwù, tó bá lọ sílẹ̀ fìí láti ọ̀dọ̀ Ọlọ́run wá, mo nígbàgbọ́ wípé fún ìdásí ẹ̀mí ni, pé kí ẹ̀mí èèyàn kó lè gùn nínú àlàáfíà tí kò ní fíàfíà nínú. Mo ti wo fídíò tí CCTV tí wọ́n sọ. Ilé ayé kan pa ilé ayé lè. Ṣe rí Princess àti Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ àwọn méjèèjì, mo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. A máa máa bá yẹn sọ, is another topic on its own. Ìtòjàjù ní tọmọbìnrin yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà mo sì máa máa tún kí wọ́n bọnú ara wọn. Mo ní mi ò sọ ti Princess àti Bàbá Ìjẹ̀ṣà papọ̀, mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan. But mo wá fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Either o ti bímọ ni o, àbí o ò tí ì bímọ ni o. Tí ọmọbìnrin bá bàlágà lẹ́gbẹ̀ẹ́, wàá mọ̀. Ew. Tí ọmọbìnrin kò sí ni, kó tiẹ̀ jẹ́ wípé ẹ tiẹ̀ jọ close, pé kẹ́ máa ṣe ọmọ tìyá tó yẹ pé máa ń sọ gbogbo nǹkan oríṣiríṣi fúnra yín. Tí ọmọ ẹ bá jáde, tó bá wọnú ilé, tó bá ní first kiss níta, tó bá máa wọnú ilé, wà mọ̀ lára ẹ̀ ṣáá ni. Kò sí how dunce you may be, no matter how dunce you may be, wàá mọ̀ nínú ojú ẹ̀, wàá mọ̀ nínú character tó máa ṣe nínú ilé within that 24 hours.
Á hùwà big girl ṣáá ni. Á hùwà "Yes, me too have arrived." Orí ẹ̀ máa máa spin, ó máa sparkle, ojú ẹ̀ máa yàtọ̀. Ìrìn ẹsẹ̀ nínú ilé máa yàtọ̀. Ẹ̀ẹ́kàn tó kàn á máa hum ní, ó kàn á máa hànrin, ó kàn á máa kọrin kiri ni, bíi pé kí daddy àti mummy kan ṣeré tó da lálẹ́ ni. Ẹ̀ẹ́kàn rí tí mummy kan máa, inú mummy kan máa dùn lálálẹ́ ni, ó kàn máa dùn throughout ọjọ́ yẹn ni. Daddy gan náà, ẹ̀ẹ́kàn rí tí daddy gan náà kàn máa rẹ́rìn ni. Tí ọmọbìnrin bá ṣẹ̀ṣẹ̀ ní first kiss, I mean the passionate one, not just pecking on the cheeks. I mean mouth to mouth. You will notice that. Now, a thing that happened within a period of 7 years. It is after 7 years now that we are treating this case. So when people are signing petition, we just have to stop it. Àmọ̀tẹ́kùn lẹ́ ń ṣe yẹn, ẹ lọ sign petition about it and make sure that Nigeria is okay. What you don't even know. Orí ò ní takò wá, man. From what I heard, Bàbá Ìjẹ̀ṣà ò mọ̀wé, kò mọ̀ọ́kọ, kò mọ̀ọ́kà. He's just a fine boy. But ó ṣe, according to Princess, ó help ẹ̀, ó enroll ẹ̀ sí school, blah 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 blah. So ó ń fìyẹn, ó fi ń manage. Ẹ rí i pé tí bàbá òyìnbó bá ń sọ, bí bàbá Ìjẹ̀ṣà tó bá ń sọ òyìnbó nínú kinní, àwọn grammar ńláńlá ńláńlá ló máa máa lò lákọ̀tí fi ṣe jokes. He is just trying to manage himself. So anything you ask him to do, he believes is for his own benefit. Because he wants to learn. And when you are saying something, when you tell him, bí òyìnbó tó fẹ́ kọ́ Yorùbá ni. Ah, ẹ jẹ́ kí n má tiẹ̀ lọ síbi tó jìnnà. Nígbà tá a ṣẹ̀ṣẹ̀ délùú, tá à ń kọ́ Faransé, tá à ń kéde. Àwọn èébú náà máa kọ́kọ́ fi ń kọ́ wa. Téèyàn kan bá sọ fún ẹ pé bonjour, wọ́n á ní kó sọ fún pé tu es fou. Nígbà tí wọ́n sọ pé hello, tó sọ pé you are stupid. Ǹjẹ́ ìgbárùn kan ló máa gbà jáde ń bẹ̀? Àwọn ọkùnrin wọn á lọ bá obìnrin, "Ah, moi toi pompe à la maison." Wọ́n ti sọ French tán nìyẹn. Lójú tí wọn, àwọn lọ kí ọmọbìnrin yẹn wípé, "Ah, àwọn like ẹ o, you look beautiful" ní ẹ tó kọ́ wọn ní French yẹn o. Ẹ tó sọ pé òun kọ́ wọn ní French yẹn á ní kó lọ sọ fún wọn pé "Toi moi pompe à la maison." Pompe yẹn nìkan, à la maison yẹn, ìyẹn wọ́n sọ pé pompe à la maison kẹ̀. Níbo lèmi pẹ̀lú ẹ̀ lájọ pàdé, kí lájọ sọ débẹ̀ tó fi jẹ́ pé ó máa máa lọ pump mi nulẹ̀? Ṣùgbọ́n ẹni tó kọ́ wọn sọ pé tó bá ti sọ pé "Toi moi pompe à la maison", inú ẹ̀ máa dùn ni pé o sọ fún pé ó fine, ó beautiful. Àbí ọmọ Ìgbò tí wọ́n sọ pé wọ́n ń kọ́ ní Yorùbá tán ni tó bá ti dé ilé ibi tó ń lọ, kó lọ sọ fún wọn wípé, "Ah, ẹ ǹlẹ́ daddy, orí yín ò pé sà, orí yín ò da sà, ẹ kú ní kékeré sà, ẹ ní dàgbà, ẹ ní dògbò sà." Ó dẹ̀ ń kọ́ Yorùbá nìyẹn. Ṣe rí i pé ìkà wà nínú èèyàn? They think it's a joke, but it's not a joke. You don't put somebody on the free road to destruction. Now, a 7-year-old girl that got disvirgin. Má jẹ́ sọ òyìnbó dáràn. Happy birthday, sweetie. A 7-year-old girl that got, Disvirgin. Ẹ jẹ́ ká kúkú là mọ́lẹ̀. She got disvirgin at the age of 7 years old. Princess did not notice that. Báwo ni ọmọ ṣe máa wà nínú ilé ní ẹnìkan máa yá nídìí ọmọ kékeré, ọmọ ọdún 7? Bẹ́ẹ̀ ni free mode ló bá dé tọ́rọ̀ ọ̀rọ̀ tó kó tọ̀bọ̀ là ń sọ́n bíbá ìlálẹ́ yìí. Bless you, bless you, my sweetheart. Bless you many, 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 many rainbow colors and many, many beautiful calendars that you will shred everything to pieces in Jesus' name. In sound health and wealth, and in the beautiful spirit of the living God. Amen. Ah, àwọn tèmi ń gborí wọlé, hallelujah, ọmọ ìjọ mímọ́. Ọmọbìnrin tó jẹ́ kò tiẹ̀ sí pé tí ẹ̀ bá tiẹ̀ close, kó jẹ́ pé ìka lásán ni wọ́n fi rin ọmọ ọdún 7 nídìí, ìdí ẹ̀ máa bẹ́, ká má wá sọ kóńdó àgbàlagbà. Ká má sọ kóńdó àgbàlagbà, ìdí yẹn máa bẹ́ sódì kejì ni. Àbí àbọ́nà míì tún wà tí wọ́n fi ń já ìdí ni tí ó jẹ́ pé kò ní sí ẹ̀jẹ̀, kò ní sí, kò ní wà painful, kò tó ló ní kálukú tí give oríṣiríṣi analysis. Mo kàn ń wò gbogbo wọn ni. Oh, it was not well. That is what I got. That is the lady in question. That is the picture that I got, and I got it from the Nollywood sector themselves. So either it's true or not, nobody has said something so far. That is the picture that is being in circulation. Okay, be her or not, I don't know. I got it from their sector. Yeah, Kondo Baba 41, lábẹ́ ọmọ 7 years old. My G's. Okay. Ṣé a fẹ́ sọ pé ṣé nígbà yẹn ni bàbá láti, má bínú o, ní Ìjẹ̀ṣà jẹ́ 41 ni, àbí ìbá àti ẹ̀ jẹ́ 25 years old? Kóńdó yẹn ò lè wọ abẹ́ ọmọ 7 years. Kẹ́pọ́n má bò, ẹpọ́n àbò ṣáà ni. Kò ní òun kọ́ ló máa fìdí ẹ̀ rìn, òun kọ́ ló máa fìdí ẹ̀ jókòó, òun kọ́ ló máa fi ẹsẹ̀ méjèèjì rìn nínú ilé. Ó máa máa gbóná, máa máa kóná ní lálálá. Torọ́ ọmọdé ni, kó tó strange ló bọ́ sí lára níbi ojú ara dẹ̀ ni. So ṣé when that thing happened, because nǹkan tẹ̀mí sì fẹ́ mọ̀ nìyí o, ṣé ní 7 years ago yẹn tí kinní yẹn ṣẹlẹ̀, Princess àti bàbá Ìjẹ̀ṣà, Princess kò sí nílé, bàbá Ìjẹ̀ṣà nìkan ló wà pẹ̀lú ọmọ yẹn all throughout ni tó fi take care ọmọ yẹn, tó fi take care, tó jẹ́ pé ńgbà tí Princess padà dé, kò rí any traces pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ yẹn. Now, I listened to her own version of the case. She said that where the girl, she was doing this, she was doing that, and they thought it was a spiritual something and that and that. For good 7 years. For good 7 years. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kéèyàn tó lè jókòó dúró for 7 years before you can prove something wrong or right, true or false. And this man continue molesting this child until he was caught, so-called caught, because I have the video. I have the video of the CCTV. And I studied that video very, very well.
Ò kì í ṣàjòjì okó mẹ́. Okay, let's say nísìnyí pé ó ti dàgbà, ó ti mọ́ ọ lára, ó ti mọ̀ ọ́ ṣe dáadáa, but nínú fídíò tẹ́mi rí yẹn, tẹ́mi wò yẹn, ọmọ yẹn àti bàbá Ìjẹ̀ṣà, wọ́n free mọ́ra wọn, wọ́n free mọ́ra wọn like lovers. The only painful aspect of it for me is pé Baba Ìjẹ̀ṣà fell into that trap by sucking the girls and licking her finger. Yes, he did lick her finger and touch her legs. But the girl was wearing a very long zebra dress. And the face was shielded. The face of the child, well, the lady was shielded in that video. It was shielded. So you can't recognize her. But since I got this from the Nollywoodians and they put the both pictures together, you know, when things happen, people just start to go crazy. People start to go crazy and then they merge your picture with anything and anything they see. It has happened to me. Nígbà tó ti mú wọ́n mú fọ́tò ẹni ẹlẹ́ni tí mi ò tiẹ̀ rí tọ́nà òun ni mò ń bá sùn. Àwọn màmá wọn ní Dublin náà gbé jáde. So I'm not surprised. People do things to get a point. But while you are trying to get a point, you have to know that you are destroying lives here. You have to know that you are destroying lives. Now, they are saying that this picture is not even of the girl. I know. I know. Please, I know. There is no we can have sex without negative impact. Even if adult is virgin, she will have the pain. Now, molestation comes in many ways. Kissing, touching, and things and things like that. They said that it was a molestation. Okay. She was molested, and Princess did not see it that 7 years ago. We are talking about a girl here. We are talking about an innocent child then here. And we need to be extra, extra careful. So many lives are on the line. We can't say he molested her because we were not there. That girl had been touched by people before Baba Ijesha come into that life. And within that 7 months, the same girl is being touched and poked by so many different people. It's there on the video. You will know that her body yearned for sex. Her body yearned for touching. I have my own child. I have my own children. I have daughters. And I will never, never say anything bad about anybody's daughter. But this is a topic for the world. Tá a bá bárùn wí, ká bárùn wí. You see, this thing that we think that we know is between Princess and Baba Ijesha. That is why I said I'm putting their case aside. Tí n bá ní kí n là á mọ́lẹ̀, máa fọ́gba yán gan, ṣùgbọ́n àgbàlagbà ò kì í ṣe bẹ́ẹ̀, àgbàlagbà ṣe inú kodoro. I'm not one of those people that will go on media and be making pa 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 and because they want people to come to them and say that they are saying the truth and they know they are the best analysis. No.
Years. This alarm is going to blow again, and it's going to blow big time. Ta ló wá máa blow mọ́ lójú? I will keep that one to myself. And I'm praying that all of you, you get out of normal feelings and go in spirit, in the spirit realm to search for this thing. Kéèyàn má pè mí jàre. Ẹ̀yin ò tiẹ̀ kí mọ̀ ìgbà tán máa ń pèèyàn. You can only get, Jésù mi o, you can only get 87% of the truths in spirit unless we ask the Spirit of God to expose. It may be long, but the truth will surely prevail. The girl, she's used to it. Mind you, I have a daughter of 42 years old. So I'm not a baby here. My first daughter is 42. She's going to be 42, bless her. So I'm not a child. And I will never destroy any child's name or image for that matter. In that video, the girl was yearning. Yes. Baba Ijesha took her finger and was sucking it. But it was said that in when Princess in the everybody, they were talking that Baba Ijesha was in the when he got there, when Princess was going out, Baba Ijesha was looking around for the camera. How does that come about? God bless you. Haji Shakirudeen Alagbe Opeyemi, ah, you've said it all. I didn't want to say it out before. I was just keeping that part for when everything blow up. When everything blows up, then we will know. Ah, abiyamọ gidi Moroccan mason. Abiyamọ gidi, ah, ẹ̀yin yìí ti ṣiṣẹ́ jìnnà. Ẹ̀yin yìí ti ṣiṣẹ́ abiyamọ jìnnà. I love having people on my page. Not just gburuguru, not just senseless people. She comported herself because wọ́n ti sọ fún wípé wọ́n fẹ́ set man yẹn up ni. So òun fúnra rẹ̀ ó try láti control ara rẹ̀, but she could not because her body was yearning for it. I will not go to the extent of saying that Baba Ijesha begged her. Not in that 7 years ago, but in the recent years. Which is, I think, is exactly. Ṣé àwọn tó ń dájọ́ wọn kì í sí níbẹ̀, ọ̀rọ̀ tẹ́ bá sọ ni. Nǹkan tẹ́ bá sọ ni àti àwọn evidence tó bá sọ yíká. Baba Ijesha, he fell, just by licking her finger alone disgusted me. Because ẹni tó jẹ́ pé you've seen her as a daughter, you don't have to do that to her. You don't have to practice such. No matter what. Kò sí bókù ẹ ṣe lè máa le, wà control ẹ ni. Now, Baba Ijesha was living with Princess.
So they've been living as a family. Hey, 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 ẹlẹ́ ò fẹ́ṣù lábúlé. Mo ní mi ò fẹ́ wá sọ̀rọ̀ ìyàwó èèyàn ní kí n wá kẹ́mi náà wá give analysis tèmi. Ọmọ yìí, according to what they said, they said that this is not the girl, but the girl in question, eh? Ọmọ yẹn mọ kinní yìí, ó gbádùn ẹ̀ bàjẹ́, ó pakuru mọ́ ni. I saw it with my korokoro eyes. Everybody, you can go and watch it. It's there. It's not a hidden something. It's there on the net. Ó pakuru mọ́ Bàbá Ìjẹ̀ṣà lẹ́ẹ̀mejì. Kí n sọ̀rọ̀ sókè. You know the way I reason, I reason in a very different way from people because I don't do my things in physical, not always. I don't do things in physical, especially when it has to do with people's lives. And we are talking about young lady here. And Baba Ibeji, yeah, Ibeji náà ló ń bọ̀, inshallah. Baba Ijesha and Princess, they were into something. Mo sọ pé mo fẹ́ gbé kúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀, but it doesn't matter. They were into something when Princess lost the marriage and the husband and something, something, something. Now, he confided in Baba Ijesha. And Baba Ijesha being a semi-illiterate, seeing him with a princess raise his hope up. You understand? But the issue of falling in love for the girl didn't happen 7 years ago. It was of a recent thing. Yeah, it was of a recent thing. You know, in Nigeria, well, even in Europe, that 13-year-old girl, wọ́n máa ní ẹ máa rí wọn nínú park tó máa máa neck ara wọn, tó máa máa ṣe gbogbo ẹ̀. Tọkùnrin gan náà tí ò tí ju ekòló báyìí lọ, yẹn náà máa ṣe lefte lefte. Ah, you are beautiful. Moroccan, you are beautiful. Wọ́n ọmọ yẹn nínú industry yẹn, why Princess was not looking, they've already touched that girl. They've touched her in an uncivilized, uncultured way, and her body is being open, and she yearns for it. Òun ni wọ́n ṣe ń sọ wípé nígbà tó bá dé school, ó máa jókòó, ó máa máa gàn dí. Ìka gan ni mo lè sọ pé wọ́n fi já ìdí ọmọ yẹn. Mi ì lè sọ pé kóńdó náà kọ́kọ́ fi ṣe fún, ìka náà fi ṣe. Wọ́n ti finger ilé ayé ọmọ yẹn bàjẹ́. Wọ́n ti finger ẹ̀ bàjẹ́, wọ́n dẹ̀ ti suck ilé ayé ẹ̀ kú dànù. Òun ló ṣe jẹ́ pé gbogbo ibi tó bá lọ, wọ́n á ní ó ń ṣe bákan, wọ́n wá ń pè ní spiritual something something, bóyá ọkọ ọ̀run ni, bóyá ọkọ ẹ̀gbẹ́ ni, bóyá ọkọ kinní kan ni. You know, bí mo ṣe wà yìí ní adult mi yìí, I don't shake men because tó bá shake ọkùnrin, tọkùnrin yẹn bá ti ní in mind tẹ́tẹ́ àbí bó ṣe ń bọ̀ báyìí, bó ṣe ń bọ̀, ó ti admire, ó ti tọ̀ sára. Tó bá wá sọ pé o fẹ́ shake ẹ̀, ṣẹ́rí middle finger á kàn jẹ́ kó láàsì sí ẹ ní ọwọ́ ni, á wá máa fi yẹn báyìí, á máa fi ro ìka ẹ ní àárín, á máa fi scratch ẹ̀. I don't shake men. And because I've been into a situation of rape, No matter how beautiful your bed is, I will never sleep on your bed. Tí n bá wá sínú ilé, mo lè dúró sórí ìdúró tílẹ̀ máa fi mọ́. Now, we are not into rape something now. We are talking about molestation. Yes. So, wọ́n ti defile ọmọ yẹn kí bàbá Ìjẹ̀ṣà kó tó wá sínú family yẹn rárá. Because you see, this Nollywoodian, they see themselves as his uncle, uncle, his uncle, uncle, his uncle, uncle, uncle tó ń gbé wọn sẹ́sẹ̀. And who did that thing to that girl? The girl was too young to remember the person. Ìkaná fi já ìdí ọmọ yẹn. Ṣe dà pé most men, wọ́n máa ń dá èékánná sí. So kò dìgbà tí wọ́n bá já tẹ́jẹ̀ bá yọ níbẹ̀. Oh yes. There is a way that you can disvirgin a young girl because ẹ̀mí wọn ó sì soft. So ẹni yẹn máa máa ṣe, ó máa máa fọwọ́ ṣe títí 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 tí kíní yẹn tó máa fi dẹ̀. Tó bá dẹ̀ fúnra rẹ̀ ló máa já tí kò tiẹ̀ ní mú ẹ̀jẹ̀ jáde rárá. So wọ́n á kàn máa kìka bọ́ wọlé jáde, kìka bọ́ wọlé jáde, fìkàrò díẹ̀ square ni. Because gbogbo wa là ń sọ pé báwo ni ọmọ tó rí bẹ́ẹ̀ yẹn náà ṣe máa jáde tí Princess tí kò fi rí ẹ̀jẹ̀, tí kò fi rí nǹkan kan lára ẹ̀. Princess lè má rẹ̀jẹ̀ torí pé wọ́n ti disvirgin ọmọ yẹn before kí bàbá Ìjẹ̀ṣà tó wá sínú life yẹn. Mi ò wá lè sọ o. But I know pé Bàbá Ìjẹ̀ṣà kò sí ní tender, ní that very tender something. But you may be surprised that Baba Ìjẹ̀ṣà might have not even went down with this girl. But he just loved her more than Princess. Wọ́n dẹ̀ sọ pé ó máa ń pè ní ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi. But ibi tóun fúnra rẹ̀ tó ti wá stupid ni pé ó wá lọ fi ìka ọmọ yẹn sẹ́nu. Yes, ó ti expose ẹ̀ sí too much sexual activities, all in the name of being an actress. You see, when I'm talking, people think that I'm stupid or I'm not. Ibi tí mo dé yìí, ah, èmi Olúwatóyìn, the only virgin grandmother in the whole universe. O ò lè gbóṣì wá síwájú mi kí n má mọ̀. Ẹni tó disvirgin mi, òun ni mo bí the first and the second children mi fún. So it's not that pé mo bàjẹ́, but mo bẹ́. So ìdílé mi is a very big ìdílé, ìdílé ọba ni tó yẹ pé àwọn ọkùnrin oríṣiríṣiríṣi, and I'm very free with men than women. Torí a rí wọn as àwa ẹ̀gbọ́n tó máa ń tọ́ wa sọ́nà. Ṣàǹkó mo sọ pé mi ò kí gbà kọkùnrin tẹ̀mí, kọkùnrin ṣe fún mi ní à ń ṣe kọ́ mọ́. Àwọn ẹ̀gbọ́n wa náà kọ́ wa pé tó bá fọwọ́ tó bá sọ pé o fẹ́ ṣèkì ọkùnrin, tó bá ti rí ọkùnrin tó bá ti fi ọwọ́ rò ẹ̀ ní àtẹ́lẹwọ́, sá fún. Wọ́n sọ fún ẹ pé tọkùnrin bá ti fọwọ́ rò ẹ̀ látẹ́lẹwọ́, o lè gbabẹ̀ lóyún. Bẹ́ẹ̀ ni jàre, virgin grandmother. Wọ́n ní tọkùnrin bá ti fọwọ́ rò ẹ̀ ní àtẹ́lẹwọ́, tètè ya sá o. Tó bá yẹ kó tó ṣe lẹ́lẹ́kejì, o máa lóyún nìyẹn o. Oyún yẹn ò ní lọ o, oyún yẹn ò ní lọ, kò sí nǹkan tó máa ṣe, o ti dìyà ọmọ nìyẹn o. So I don't shake men even till now, till this my age. Ẹ̀rù sì máa ń bà mí pé tí n bá sọ pé mo fẹ́ bọ ọkùnrin lọ́wọ́, kó má lọ fọwọ́ rò mí lọ́wọ́, tí wọ́n ti gbé sí wa lọ́pọlọ. Ọmọ yẹn ti wà exposed to all this their stupid lifestyle. They don't keep their children away from their stage activity. Oho, ọmọ tó Mary, God bless you. Ó kẹsẹ̀ méjèèjì sókè, wọn nígbà tó dùn mọ́ tán, ó kẹsẹ̀ méjèèjì sókè. Ṣé molestation nìyẹn?
That one is pleasure. It's called pleasure. Ah, ẹni máa gbàgbálẹ̀ abuké á ṣe sùúrù tó pọ̀. Ah, wọ́n kó wa láyà jẹ burúkú burúkú báyìí. Tó bá ṣe period báyìí, tó bá ti lè bọ́kùnrin sọ̀rọ̀ báyìí, olóyún nìyẹn. Olóyún nìyẹn. Àgàgà kí period ẹ wá late one day. Hey, gbogbo ará àdúgbò ló máa sọ fún pé ẹjọ́ o, period mi ò rí period mi for one day. Ọmọ yẹn ti wà exposed before Baba Ìjẹ̀ṣà came into the scene. Orí wa ọkàn ní gbàbọ̀dé ni. No. The only thing that I can say is I was so disgusted when I saw Baba Ijesha sucking that girl's finger. But when I watched where Baba Ijesha was saying, "Ẹ ṣáà jọ̀ọ́, ẹ ṣáà dáríjì mí, ẹ ṣe kinní kan kinní kan." If I tell you that in the realm, what I saw in the realm is that Baba Ijesha believed he was playing a role. I know people, àwọn tó máa ṣépè máa pọ̀, but èpè tẹ́ bá dẹ̀ ṣẹ́, orí ilẹ̀ máa fi gbéṣẹ́ àwọn mo sọ fún yín. Ẹni bá pé nǹkan tí mo sọ òun fẹ́ ṣépè lé lórí fún mi. He believed he was playing a role. You will see that he was even smiling at a stage. Àárọ̀ tó máa gbàbálẹ̀ abuké, wàhálà ṣẹlẹ̀. Iṣẹ́ gidi ni màmí Ọlájídé. Àwọn màmí ìpátá ni mo rí lórí stage mi lálẹ́ yìí. Ah, kárọ̀ kó gbàbálẹ̀ abuké, wàhálà yà pọ̀. I'm the only Virgin Mary, virgin grandmother in the whole wide world. Nobody tó máa ṣe àyẹ pẹ̀lú mi. Kọ́lọ́run kó ṣàánú wa ni. Kọ́lọ́run kó ṣàánú wa, kẹ́lẹ́dàá má takò wá. In the realm, mo rí tí a gbé ìmọ́lẹ̀ tuntun fún bàbá Ìjẹ̀ṣà, wọ́n dẹ̀ pa òun náà ní nǹkan tó ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n nǹkan tó lè yọ ọmọkùnrin yìí kúrò, gbogbo ẹ̀yin abiyamọ lẹ lè yọ kúrò pẹ̀lú nínú ààwẹ̀ àti àdúrà. Òótọ́ ọ̀rọ̀ ṣì ń bọ̀ ń ta o. The truth is still coming out. The truth is still coming out. And it's going to blow our minds. We are going to be shocked when the gospel truth comes out. Ọjọ́ tí kìíní ìṣẹ̀lẹ̀ gbàǹbá iná ti gbé fún mo ní kíni bàbá Ìjẹ̀ṣà, mo ní láéláé. Bọ́n ṣe ń gbé wá ni mò ń gbà, bọ́n ṣe ń gbé wá ni mò ń gbà, bọ́n ṣe ń mo náà tètè bá rí fídíò yẹn, mo rí fídíò, I censored the video. I censored the video, the two videos tí bàbá Ìjẹ̀ṣà ibi tó ti ń sọ pé òun sorry, tí princess sọ pé kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó fi lè ṣerú nǹkan báyìí fún mi, ṣé mo deserve it? There were many in that room now. To him, bàbá Ìjẹ̀ṣà kò kàwé, yes, ó kọgbọ́n orí tó bá di pé kó ṣe drama, but to him, he was playing a role because he was even smiling. At the beginning, even when I saw it and I called Liz Anjorin, Liz ní, ah, yèyé ṣẹ́yìn náà tún fẹ́ fall fúnrú nǹkan bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé Ìjẹ̀ṣà máa ń dàpara gan pé ẹ wo òun bí sí tóun jàre, ẹ fi Ìjẹ̀ṣà lẹ̀ pẹ̀lú gbogbo àwọn àpárá kíkan kíkan tó máa ṣe pé ńgbà tẹ́ bá máa tí gbogbo ẹ̀ bá máa jáde sí àpárá ló máa jẹ́. Anyway, Lizzy Anjorin had a baby. God bless her. God bless the family. God bless them. She will announce everything to you. As it's already on her page anyway. It's already on her page. Congratulations to her. Happy holiday, happy holiday, Uncle me, Uncle John. Happy holiday, sir. Aha. It could be. It could be. It could be a thing from the politician.
To take our minds away. Nígbà tẹ́ bá busy lọ́wọ́ ọ̀rọ̀ okó àtòbò tó máa fi gba gbogbo Nàìjíríà, ẹ lè mọ̀. Torí táwọn Nàìjíríà bá ti gbọ́rọ̀ okó àtòbò báyìí, oníkálukú máa ya wèrè sórí media ni. There is more to what we are talking about. There is more to what we are talking about. And I tell you, it's going to be a mind-blowing. Yeah. Because ẹni ṣeré kó múra síre, ẹ̀dá tó ń ṣèkà kó múra síkà, àtòrè àti ìkà ìkan ò ní gbé. Ah. Yeah, Lizzy náà ló bá mi sọ, ẹ jẹ́ fún mi ní one second. Hello, ìyá àkókò, congratulations o. Ẹ Àríkẹ́ ń kọ́, ìyá àkókò kékeré àti big baby mi. God bless you all. Mo wà lórí live ẹ, tí bá ṣe tán, we talk, eh, alright? God bless you, God bless you. Kíní bàbá Ìjẹ̀ṣà yẹn náà ni mo ń treat. Later, huh? Yeah, mashallah, masalam.
Má bínú, ẹ má ẹ wo, ó kọjá bẹ́ẹ̀. Mo kàn ṣáà ń rọ́jú ẹ rí pé gbogbo àyè náà mo tún hustle, mo ń ṣe business, ṣe gbogbo ẹ̀.
Ṣé ń gbọ́ kẹlẹ́ má sọ pé bóyá mò ń purọ́ ni.
Ẹ má bínú, máa ṣe wà dáadáa mà. Àdúrà yín náà ló kún gbà lórí wa. Ẹ ọpẹ́lọpẹ́ ọlọ́, ọpẹ́lọpẹ́ irun yín tẹ́ dúró tì wá. Tẹ́ bá dúró tì wá 2019, bóyá eléyìí ò bá má ṣeé ṣe, àbí tọ́tọ̀lúwẹ̀ bá ti kú sọ́wọ́ ọ̀tá ńkọ́? So mo appreciate yín gan mà. Ah, mo mọ̀ pé ẹ wà lẹ́yìn mi gbọ̀nyin gbọ̀nyin, àwọn abiyamọ tó tọ́ ni. Ẹ ṣé mà, mo dúpẹ́ o. Ah, mi ì lè fi irúkọ bẹ́ẹ̀ yẹn pamọ́ fún yín, but I was so busy, mi ì dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ ṣòye yín. So mo ń ṣe business mi back to back, back to back, back to back. Ẹ má bínú mà. Yes ma.
So àwọn ò kì í ṣe àwọn tó kàn máa sọ̀rọ̀ lórí fóònù lásán tó yẹ kó fìfò nọ́mbà sọ̀rọ̀. Ẹ ṣáà gbọ́ ohun Lizzy Anjorin lẹ gbọ́ yẹn, message tó fi sílẹ̀ fún mi tí mò ń dá lóhùn padà nìyẹn. Màmá o, ṣe wà pa, ẹ má bínú mà, ó ṣe wá fi voice message sí. So when I discussed it with her, she said, "Ah, màmá, ah, ọlọmọ plenty plenty plenty, ṣe bẹ́ẹ̀ yìí náà ọmọ bàbá Ìjẹ̀ṣà wípé alápàrà ni oníkíní, ó lè jẹ́ pé ara àwọn kankan tó ń kú kọ̀ọ̀pù ni." Àwọn èèyàn dẹ̀ sọ pé ó dàbẹ́ nípa àwọn politicians ni wọ́n sanwó fáwọn kan pé kán da wàhálà yìí sígboro, tó bá ti gbọ́rọ̀ okó àtòbò báyìí ló bá tán. Authentic làwọn ṣe ń bì. Ẹ̀yin èèyàn ni, ẹ̀yin èèyàn lèmi ní, mi ò ní follow, èèyàn ni mo ní, èèyàn ni mo ní, ẹ̀yin èèyàn náà ní tèmi. God bless you. Mi ní viewers, mi ò ní viewers at all. Followers ni mo ní, lovers ni mo ní. This an authentic àti lè ẹ ṣáà gbọ́ na màmá, àwọn màmá ṣẹlẹ̀ yàrá màmá sọ̀rọ̀ òfìfo òfìfo. So there is more to this thing, but làsíláwù àtàlà níwájú Ọlọ́run tá a kò gbọdọ̀ pè jẹ́rìí rọ, pẹpẹ méje, ilẹ̀ méje ni mo fi ṣe ìdúró. Mo fi àmúre wòlíì mi, mo fi ṣe ìdúró fún ohun tí mo fẹ́ sọ yìí wípé this thing is a setup, but he fell into it. That is the major thing that got me sick. And after that, then he was saying, "Ah, ṣá má bínú, ṣá mọ̀ pé Princess was speaking, he can't speak English." Oh my days. I really pity this guy. He can't speak English. We are talking about spiritual problem here. Ògo yẹn wọ́n ṣe gbé mọ́lẹ̀ yẹn lé lọ́wọ́ ni ayé dẹ̀ pa. Ayé bínú kán, wọ́n ju kán sómi. Wọ́n náà fáwọn tó gbé contract fún 15 million. Wọ́n dẹ̀ gba contract yẹn lọ́wọ́ ẹ̀. Mò ń sunkún ni. Mo ń sunkún ni nígbà tí mo rí kinní yẹn. Mo ń sunkún ni pé yé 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 yé. Let me get the, ah, Ọlọ́run ọba o, ayé ò ní pàmọ́lẹ̀ yín o.
Ẹnu mi, ẹnu àṣẹ ẹnu mi, ẹ jẹ́ kí n ṣàdúrà fẹ́rẹ́fẹ́. Mo fẹ́, I want to close up. I'm just, ah, Jésù Kristi, Jésù Kristi, ìkà lọ́mọ ènìyàn o, ìkà lọ́mọ ènìyàn o, ìkà lọ́mọ ènìyàn, ènìyàn ò dá o, ènìyàn ò dá o, ènìyàn ò dá o, ènìyàn ò dá o. Ayé ò ní pa ìmọ́lẹ̀ mọ́ yín lọ́wọ́. Ayé ò ní pa ìmọ́lẹ̀ yín, ìmọ́lẹ̀ yín ò ní wó òkun. Ẹnikẹ́ni tó bá sọ pé ire yín, ìmọ́lẹ̀ tó ló wá gbélé yín lọ́wọ́ pé òun máa fẹ́ pa, bó bá ṣe lanu báyìí, atẹ́gùn ló máa dí ẹni bẹ́ẹ̀ lọ́fun. Wọ́n dẹ̀ bá yí ọmọkùnrin yìí jẹ́. Àpáńsẹ̀ òfura pánsá ẹ̀jọ́, àjà òfura àjájìn, onílé òfura ò lè gbé lọ. Contract 15 million ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ayé ò ní gbore mọ́ yín lọ́wọ́. Ayé ò ní fẹnufẹ́nu yín pa. Ayé ò ní gba àlàáfíà lọ́wọ́ yín kó fi fún yín ní fíafíà. Ayé ò ní gba òkìkí yín kí wọ́n wá fi fún yín ní ẹ̀sín tẹ̀ mọ́wọ́ tẹ̀ mẹsẹ̀ ń bẹ̀. Ẹ tí bá tiẹ̀ ń sọ, tí bá tiẹ̀, mi ò lè ṣó ẹ̀ fún yín because kíní ni mò ń ṣe. Mi ò lè ṣó ẹ̀ fún yín, audio ni mò ń ṣe. N bá ṣó kíní. Ah, Jésù. Ìkà lọ́mọ ènìyàn. Ìkà lọ́mọ ènìyàn, ìkà lọ́mọ ènìyàn, ìkà lọ́mọ ènìyàn, ìkà lọ́mọ ènìyàn, ìkà lọ́mọ ènìyàn. Jẹ́ kí n lọ, mo fẹ́ wá company tó gba contract yẹn lọ́wọ́ ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbà á pápápá. 15 million lè gbà lọ́wọ́ ẹ̀ straight off. Yeah, this is it. This is it. Matrix Homes and Properties Limited wishes to bring to the attention of our customers and members of the great public, of the general public, that Mr. Olayimika Omiyimika Omiyinka Olanrewaju James, aka Baba Ijesha, has ceased to be our company's brand ambassador following his recent misconduct, which is antithetical to our company's values. Matrix Homes and Properties Limited therefore dislocates, disassociates itself in entirety from Baba Ijesha. Wọ́n dẹ̀ gbé sí pàkà. Wọ́n dẹ̀ stamp ẹ̀. Ah, àánú abiyamọ ṣe mí. Contract 50 million. Wọ́n jagbà lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n terminate ẹ̀. 50 million yearly ni o. The contract tí wọ́n tó endorsement ẹ̀. Wọ́n cancel ẹ̀ ní straight off. Ayé ò ní gbàre yín dànù. Níjọ́ tí ògo yín bá bẹ̀rẹ̀ sí ní búyọ, ìrìn tẹ́ máa rìn, ìrìn àlùsí tẹ́ máa rìn tó máa mú yín tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ ẹ̀ ní rìn, àṣẹ Ọlọ́run kò yí padà. Àtèmi náà o, níjọ́ tí ìrìn ayọ̀ mi bá dé, mi ní rìnrìn àlùsí lẹ́sẹ̀, mi ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin onítèmi, ẹ̀ ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù. Ayé ò ní pa mọ́lẹ̀ yín, ayé ò ní fẹnu fẹ́ pa, wọn ò ní fọwọ́ fẹ́ pa, àṣẹ ọ̀run gùn kò yí padà. Ìkà lọ́mọ ènìyàn, ìkà lọ́mọ ènìyàn, ìkà lọ́mọ ènìyàn. I will still update you, not as people are updating themselves every day on social media, shouting, shouting, shouting. When I have something concrete, I will come out again. You see, nǹkan tí gbogbo wọn tó ti ń sọ for the past 10 days, òun ni mo sọ láàárín how many hours, láàárín one hour yẹn. And I believe I brought out something tangible for you. Ìkà lọ́mọ ènìyàn. I'm still working on Princess, but Princess, apart from this thing, she needs to work on herself. I don't like to. Ìgbà náà ló máa sọ pé kinní kan sìn. I máa ń like máa give you direct message. Don't like it. She needs to work on herself.
And that thing, torí pé ìwọ ò mọ̀ pé èmi mọ̀ pé ìwọ mọ̀ pé èmi mọ̀ ohun tí ìwọ mọ̀ pé èmi mọ̀ pé èmi mọ̀, ìwọ ò dẹ̀ mọ̀ pé èmi mọ̀. That thing that you are doing, you have to drop it. If you don't drop it, ó máa backfire, oh my darling. God bless each and every one of you. Anybody ló lè gbé fídíò yìí, ẹ crop ẹ, ẹ download ẹ, ẹ take ọ̀rọ̀ ẹ lọ lò bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Ṣùgbọ́n ẹni tó bá lò negatively, igbe rárá làrá sán wọlé, igbe rárá, that is just it. Àyàfi tó bá yẹ pé mo wà partious lórí nǹkan tí mo sọ lókù. Ṣùgbọ́n tó bá yẹ pé mo sọ tẹ̀mítẹ̀mí, taratara àti tìfẹ́tìfẹ́ ni, ha, ògo Ọlọ́run, ìwà Ọlọ́run kó máa buyọ̀ láyé mi, kí iṣẹ́ ìránṣẹ́ mi kó máa lọ sókè. Tó yẹ pé mo sọ gẹ́gẹ́ bí abiyamọ. But ọmọbìnrin yẹn fúnra rẹ̀, òun gangan fúnra rẹ̀, òun gangan fúnra rẹ̀, ó ní ìdí iṣẹ́ ìtúsílẹ̀, torí abẹ́ ẹ̀ tó ń re pépé, tó ń re pépé, tó ń re pépé yẹn, kó má lọ kó bá, kó má lọ ṣe ìjàmbá tí kò ní ṣe kíni, tí kò ní kúrò ní ilé ayé ẹ̀ pátápátá, kó má lọ ṣe fún un. Ó ti wà láàárín ibi tó yẹ pé àdógbà ló máa ń fira wọn ṣe nínú industry. Wọ́n tún máa gbé family wọn, wọ́n tún máa gbé sínú industry, àwọn ọmọ wọn, wọ́n tún máa jẹ́ kí gbogbo wọn kó tún máa mọ̀ wọn, wọ́n tún máa gbọ́ àwọn ọmọ wọn jáde, wọ́n tún máa wọ́n bá wọn máa gbé wọn sórí orí kínní ẹ́, wọ́n máa kó fọ́tò wọn jáde. Tó bá fẹ́ lọ sí gala night kan, wọ́n á tún máa wọn ọmọ wọn, wọ́n á tún mú dání. No, you keep your family off your business life. Your family is your family. When you are on the limelight, you shield your children. It doesn't concern anybody. Bó rókódó, bó rókódó, gbàgbé òṣì, it doesn't concern anybody. Iṣẹ́ ẹnìkan ni ló matter. It's a pity. It's a shame. God bless gbogbo abiyamọ tẹ́ wà lórí kinní, àti abiyamọ ọkùnrin àti abiyamọ obìnrin. I really appreciate you all for tonight. Thank you all for joining me. I really love you. I have wonderful followers. I don't have viewers. I have people. I have people, not kí náà ti ń pè, audio fake accounts tọkọ máa pariwo. Ẹ rí pé wọn ò wá torí mo ti fi èpè, mo ti èpè tí mo fi sílẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn, gbogbo wọn sá kúrò ńbẹ̀ ni. And I was really, really serious from beginning. I was really, really serious. If you put a curse on my page, I will return it back to you. Máa pín sí gbogbo inú ilé ẹni. Ẹjọ́gun omi, ẹjọ́gun omi, let everybody have free life. Let everybody be able to move, move freely and relax brain. What nonsense. God bless you. I love you so much. That is it. I appreciate you, my darling Mason, Moroccan Mason. Now they gave me how to pronounce your name in the night. It's Mason. So I will say it is Mason, not in Mason in French. Moroccan Mason, God bless you. Ọmọ ìjọ mímọ́, God bless you. Olajide Jones, I appreciate you all. Màámi, ẹ ṣé. Asamuonu, Àkànkẹ́ Adé, ẹ ṣé mọ̀, ẹ ṣé mọ̀, mọ̀mọ́ ń kọ́, ṣàlàáfíà ni mọ̀mọ́ wà. Lady Evangelist Gladys John, God bless you. Màámi Tèmilolúwa, I appreciate you, ma. God bless you all richly, richly, richly. Uncle John Ogunrinola, uncle mi ò máa bá yín sọ̀rọ̀ nínú message, nínú kí náà ti ń pè, nínú WhatsApp. So ìjọ́ wo lẹ fẹ́ wá ṣe program yìí o? Àwọn daddy mi nìyẹn. Sweetheart mi Elizabeth Osi Taylor, I appreciate you, my darling Mary Omolade Adegbola. God bless you. And all of you, all of you, those that are behind the camera, those that you did not comment, I love you badly, badly, seriously, seriously, seriously. Bẹ́ẹ̀ni, too much going on in Nigeria now. They just want to use this thing to divert attention. You are right, because this thing, please, we have so many Prophetess Online. Go in spirit. Get out of your flesh completely. Go in spirit and let us compare notes. You will see that all this thing is fag. All this thing is fag on the part of Baba Ijesha. The only thing where he was wrong was when he was sucking that girl's finger. And it's because they've been very, very extremely close. God bless you. Shalom. Love you all. Cheerios.